Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior, wọ́n ní ẹnì kan ló mọ̀. In fact, gbogbo ọmọ Yorùbá, ẹ máa kan sáárá sí bàbá wa Professor Banji Akintoye àti olóyè Chief Sunday Igboho Òòṣà fún bí wọ́n ti ṣe là wá ní ojú wípé a lè gba orílẹ̀-èdè wa. Ó tútù ṣẹlẹ̀ báyìí. Àṣé àwọn ẹranko, àwọn ni wọ́n kó papọ̀ mọ́ àwọn ọmọ ènìyàn. Àwọn ò dẹ̀ mọ̀ látijọ́ yìí. Láti ìgbà tí wọ́n ti ń wọnú oko wa, tí wọ́n ti ń pa àwọn èèyàn wa, tí wọ́n ti ń ṣe bó ṣe wù wọ́n. Àwa ò mọ̀, ọpẹ́lọpẹ́ Elédùmarè tó lo àwọn ọ̀jọ̀gbọ́n yìí tí wọ́n là wá lójú wípé ẹ má má bá àwọn ará bí yìí gbé, ìwà ẹranko gbà ló wà nínú ilé ayé wọn. Ó ti ṣẹlẹ̀ lára àwọn bókobòko tí àwọn ìjọba tí wọ́n mú gbà yẹn, tí wọ́n tún wá fi wọ́n lẹ̀ tán wá dà wọ́n pọ̀ mọ́ àwùjọ àwọn ọmọ ènìyàn. Wọ́n ti fi ìwà wọn hàn báyìí. Wọ́n ti fi ìwà wọn hàn. Lára wọn náà lẹ̀ ń wò yìí. Lára àwọn bókobòko tí wọ́n release ńgbà yẹn tán ní pé okay o, àwọn ti dáríjì wọ́n, ṣùgbọ́n àwọn máa dá wọn padà sí àárín ìlú. Níbi tí wọ́n ti ń dá wọn kan padà sáàárín ìlú ni wọ́n dá wọn kan padà sí. Ni wọ́n dá àwọn kan sí inú ẹgbẹ́ ọmọ ológun pé kí wọ́n jẹ́ sójà. Wọ́n náà ti dun àtúnbí ni a gbọ́. Ṣùgbọ́n àwa náà mọ̀ wípé àtúnbí tí wọ́n ní àwọn ará bí tí wọ́n di, irọ́ ńlá ló bá dé o. Kò sí nǹkan tó jọ pé bóyá wọ́n ti di àtúnbí. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni wípé wọ́n mọ̀ọ́mọ̀ dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ èèyàn so that wọ́n á lè máa farabalẹ̀ máa ṣọ́ àwọn ọmọ èèyàn bọ́n ṣe máa máa pa àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìtorí ẹ̀ lẹ ṣe máa gbọ́ pé àwọn sójà, wọ́n ń pa àwọn sójà bó ṣe wù wọ́n. Àwọn sójà bókobòko tí wọ́n jù sáàárín wọn, àwọn ni spy tí wọ́n ń ṣiṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ní, "À, ọ̀gbẹ́ni, go straight to the point. À, èwo kí ló ṣẹlẹ̀ gangan?" Òun náà nǹkan tó ṣẹlẹ̀ lẹ fẹ́ gbọ́ yìí. Bọ̀bọ́ tẹ̀ ń wò yìí bókobòko ni. Lẹ́yìn ìgbà tí wọ́n release ẹ̀ sáàárín àwùjọ, kò yé yín. Lẹ́yìn tí wọ́n release ẹ̀ sáàárín àwùjọ ló join àwọn sójà. Lọ́wọ́ yìí òun ló, ó ti pa ọmọ kékeré tẹ̀ ń wò yìí o. Bẹ́ẹ̀ ni, ó ti gbẹ̀mí ọmọ kékeré tẹ̀ ń wò yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ìpínlẹ̀ Adamawa ló ti ṣẹlẹ̀. Ọ̀gbẹ́ni yìí ó fún ọmọdékùnrin kékeré yìí, ó fún ní fóònù girlfriend ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa pa àwọn bókobòko tí ní girlfriend. Ó yà wá náà lẹ́nu. Ó fún ọmọdé kékeré yìí, ọmọdékùnrin yìí, ó fún ní fóònù girlfriend ẹ̀. Lẹ́yìn tó fún ní fóònù girlfriend ẹ̀ pé kó tún ṣe. Nítorí ọmọ yìí ó máa ń tún fóònù ṣe. Ẹ̀hẹn. Kọ́mọdé tún fóònù ṣe, ọmọdé bẹ̀rẹ̀ sí ní tún fóònù ṣe o. Ibẹ̀ ni girlfriend ṣe bínú pé, "À, fóònù mi yìí ó ti ń pẹ́ jù. Àà, fóònù tí bọ̀bọ́ yìí ń tún ṣe ó ti ń pẹ́ jù lọ́wọ́ bọ̀bọ́ yìí. À, kó tètè release fóònù." Ibẹ̀ ni àgbà bókobòko ó lọ bá bọ̀bọ́ yìí pé, "Àà, kí ni problem ẹ? Látijọ́ yìí fóònù girlfriend mi, up till now, o ò tí ì tún fóònù ṣe." Bó ìbẹ̀rẹ̀ sí ní lu ọmọ yìí rèé. Ó lu ọmọ yìí títí tọmọ fi dákú mọ́ lọ́wọ́. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ó ti pa ọmọ yìí o. Ó ti pa ọmọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ti jáde pé, "À, ẹ gbọdọ̀ jẹ́ ó lọ." Bá ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ní sójà yìí gan ó ti jápa. Àwọn kan ní pé dàbí Sambisa ló sá lọ. Girlfriend ńkọ́? Wọn ò rí girlfriend náà mú o. Wọn ò rí girlfriend mú. Kí ni ká ti pe eléyìí? Ara nǹkan tá à ń sọ rèé. Nígbà tí àwọn sójà tí a mọ̀ pé wọ́n jẹ́ sójà tí wọ́n wà, a kì í gbọ́ gbogbo eléyìí o. Àwọn bókobòko yìí náà, àwọn ló ń ṣe gbogbo àwọn iṣẹ́ láabi. Àwọn náà ni wọ́n máa lọ máa, wọ́n máa fún àwọn agbésùmọ̀mí ẹgbẹ́ wọn, wọ́n máa fún wọn ní signal, wọ́n máa lọ sí checkpoint.
Láti máa dá mọ́tò dúró kẹ́ tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, àwọn agbésùmọ̀mí máa jáde láti inú igbó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ. Àwọn ará bí oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi ń gba ẹ̀mí àwọn èèyàn báyìí. Ṣé ẹ rí ọ̀nà tó tún fi gba ẹ̀mí eléyìí? Ó lè jẹ́ fóònù gan tó lọ fún fóònù girlfriend ẹ̀ tó ń pariwo tó fún bọ̀bọ́ yìí gan. Ó lè jẹ́ fóònù tó jẹ́ pé kò tiẹ̀ lè gbádùn láéláé. Wọ́n ṣà wá àtàmọ́ àtàmọ́ ọ̀nà tó jẹ́ pé wọ́n ṣà máa fi máa gba ẹ̀mí èèyàn. Lọ́wọ́ yìí wọ́n ló ti sá lọ. Wọ́n ní wọ́n ń wá. Ṣùgbọ́n àwa náà mọ̀ pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ nílùú yìí, wọ́n ń wá, wọ́n ń wá náà la máa máa gbọ́. At the end of the day, Ọlọ́run jẹ́ wọ́n rí ni. Tán bá tiẹ̀ rí gan kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ bá ń gbọ́, ó ti lọ, e don go. Ìdí táwa fi ń pariwo pé àwa àtàwọn ará bí a lè jọ wà o. A lè jọ wà. Olóyè Sunday Igboho máa ní pé no going back náà ṣì ni. Professor Banji Akintoye, àwọn máa ní pé ó ti dé góńgó. Wọ́n á lọ ti dé góńgó. Eléyìí tí wá dé góńgó báyìí. Ibikíbi tí wọ́n bá ti ń send àwọn sójà wá, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ẹ má lọ rò bóyá àwọn sójà gidi ni o. Ẹ má lọ rò bóyá àwọn sójà tẹ ta mọ̀ bí ọdún mélòó mẹ́wàá kan sẹ́yìn, àwọn ni o. Àwọn sójà tó wà nínú ẹgbẹ́ ológun sìn, àwọn bókobòko tí wọ́n láwọn ti deradicalize àwọn rèé o. Lọ́wọ́ yìí wọ́n ní ó ti jápa o, jápa ló wà báyìí o. Ó ti wá ń yé yín báyìí, jápa ló wà. Kí ni ká ti wá pẹ̀lú eléyìí? Wọ́n fi eléyìí, wọ́n fi set trap ni o. Wọ́n ti fi set trap. Wọ́n ti mọ̀ pé àwọn family wọn máa fẹ́ jáde kẹ́ tó mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n tún gba ẹ̀mí àwọn èèyàn lọ rèé. Ìdí tá a fi ń pariwo wípé bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá òun nìkan ló jẹ wá lógún, òun nìkan ni ọ̀nà àbáyọ. Ní báyìí báyìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pariwo pé ibikíbi tó bá ti bára ẹ, tó bá ti rí àwọn ọmọ ológun, kó tètè sá fún wọn ni o. Nítorí pé kò ṣe gbogbo wọn ni ọmọ ológun o, àwọn bókobòko ló pọ̀ nínú wọn. Gbogbo wa náà la rántí ìgbà yẹn tó jẹ́ pé tí èèyàn kan bá ti sáré ṣẹ̀ ládùúgbò, instead káwọn kan lọ pe ọlọ́pàá, àwọn sójà ni wọ́n lọ máa pè. Kò ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ o. Ìwọ tó bá tún lọ lo sójà ń sìn, tí wọ́n bá pààyàn mọ́ ẹ lọ́wọ́, ìwọ àti sójà yẹn, ẹ jọ máa lọ ni o. Ìyẹn tí wọ́n bá rí sójà yẹn mú ni o. Wọ́n lè lọ pààyàn mọ́ ẹ, pààyàn fún ẹ ń sìn kó tó mọ̀ tó ṣẹlẹ̀. Ìwọ ló máa forí ko. Nǹkan tí wọ́n fẹ́ máa ṣe kiri oríṣiríṣi ọ̀nà ni wọ́n wá ń gbà báyìí, láti máa ba tàwọn èèyàn jẹ́. Kí Elédùmarè kó tẹ́ ọmọdékùnrin kó tẹ́ sí afẹ́fẹ́ rere. Kí Elédùmarè dẹ̀ ran àwọn òbí ẹ̀ lọ́wọ́. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, Ọlọ́run ló mọ condition tí àwọn òbí ọmọdé yìí máa wà báyìí. Eléyìí ò wá yé wa mọ́. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa, a ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.